Ẹ̀yin tèmi, ṣàlàáfíà ni gẹ́gẹ́ bí èmi Hajia ṣe wà lénìí. Irú ìbálòpọ̀ wo ló máa ń dùn jù nínú ká paná àbí ká taná? Ṣé ká paná ni àbí ká taná? Ẹ farabalẹ̀. Ibi tí mò ń lọ ní alẹ́ rẹbẹ tèní, ó lágbára. Mo fẹ́ sọ experience mi fún yín tó yà mí lẹ́nu. Ẹ̀yin tí tèmi lálẹ́ rẹbẹ, alẹ́ rẹbẹ tèní, ọgbọ́n ni experience mi kẹ́ fi enjoy ara yín. Like seriously, ẹ̀yin tí tèmi. Ta ló rántí story Hannah tí àwọn ọmọ ṣàǹfààní kan lọ leak secret ẹ̀? Ṣùgbọ́n bó ṣe wo Olúwa ló ń ṣọlá. Tó bá jẹ́ pé wọn ò lọ leak nakedness Hannah ni, ó ṣe é ṣe kí Hannah má ti rí ìwòsàn. Ẹ má gbàgbé pé a fi ọ̀rọ̀ náà a fi ṣe teaching níbí báyìí. After like 6 months or thereabout, Hannah came back all touched up, bí àṣà eléyìnbó. Hannah came back all cleaned up, bí àṣà eléyìnbó. Wow! Everything ti sẹ̀ sẹ̀ sẹ̀. Yes. So this particular one náà, òun ni mo fẹ́ fi ṣe topic àti èyí kan tí wọ́n tún send sí mi láìpẹ́ yìí. Èyí kan tí wọ́n send sí mi láìpẹ́ yìí. Ṣó yé yín? Ẹ farabalẹ̀. So nínú ká paná àbí ká taná, èwo ló dùn jù? Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rẹ lélẹ̀, mi mọ̀ bí mo ti sọ síwájú, mo ní láti sọ torí level tí mo fẹ́ gbé teaching tèní dé. Lọ́kọláya ni mò ń bá wí o. Gbogbo hypocrite ẹ bìlà. Mo kí gbogbo yín lọ́pọ̀lọpọ̀. Mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kí everybody. Yes. Nínú ká paná àbí ká taná. Ẹ̀yin tèmi, bí mo ṣe ń sọ yìí, agbárí mi ó ń calculate. Mo ti ṣe fídíò kan. Mo ní a jẹun tẹ́lẹ̀ ikùn. Ah ah. You see this thing? This thing. A jọ gbádùn ẹ̀ kú ni. Ẹ̀yin tí tèmi, nínú ká paná àbí ká taná, òru là ń ṣèkà. Ìkà eléyìí, ìkà alábíamọ ni. Ìkà tó dùn ni. Ìkà Alhamdulillah. Ọlọ́run gan máa ń fi èrè sí nígbà míì láàárín lọ́kọ-láya. Àní ìwọ tó níyàwó lọ níyàwó. Ah ah. Okay. Ẹ̀yin tí tèmi, to be sincere. Ẹ ní sùúrù. To be sincere. Ká paná ló máa ń dùn. Ah, ọmọ. Ká paná, òun ló máa ń dùn. Ká paná. Ẹ wò ó, tá a bá paná, a máa ń sọra lẹ̀. Yes, ọ̀pọ̀lọpọ̀ obìnrin máa ń sọra lẹ̀. Ẹ wá máa gbọ́ ìyáláyà ringing tone. Ẹ máa gbọ́ ringing tone alálùbáríkà. Ringing tone tó máa ń jẹ́ kí ọpọlọ ọkọ kó fẹ́ yí. Ringing tone tó ń sign check, blank check. Ó sign ẹ̀ báyìí, ó gbélé. Blank ringing tone tó ń release. Ẹ jẹ́ kí n clear voice mi torí ibi tá à ń lọ lágbára. Ringing tone tó jẹ́ kí ọkọ sọ password ẹ lẹ̀. Ringing tone tó jẹ́ kí ọkọ gbàgbé àwọn mọ̀ọ́mí tìta yẹn. Ringing tone alálùbáríkà. Wayyo Allah na, wayyo Allah na, wayyo Allah na, na mutu na. Àwọn Hausa bá gbádùn kìíní lọ́wọ́ wa láìtẹ́lẹ̀ ẹ ní pé in fact ẹ mọ̀ rò pé imported ringing tone ni. Oh, ina da daɗi, ina da daɗi, kana da daɗi, wayyo Allah na, wayyo. Ẹ̀yin tèmi, àwọn Yorùbá náà, yé orí mi o, orí ìyá mi o, orí sórí ìyá rẹ ló wà ńbẹ̀. Ẹ̀yin tèmi, ringing tone alálùbáríkà lẹ máa máa gbọ́. Alẹ́ ni ringing tone yẹn máa ń jáde. Ṣé rí alẹ́ tí wọ́n bá paná, òun ni ringing tone yẹn máa ń jáde. Alẹ́ tí wọ́n bá paná ni ringing tone wọn máa ń jáde. But tí wọ́n bá taná, ẹ rí àwọn obìnrin mi, wọ́n kàn stiff ni. Wọ́n stiff. Àwọn míì ò ní yíra. Àwọn míì ò ní tó, àwọn míì gan lè mọ́, wọ́n lè má ṣí ojú wọn. So irú àwọn tí wọ́n máa ń ṣe bẹ́ẹ̀, tí ẹ bá wá di ní ọ̀sán, ẹ fẹ́ ṣe nǹkan pẹ̀lú wọn àbí láàárọ̀ tí everything bright. Apart from tìdájí, wọ́n máa ń like tìdájí náà torí pé maybe it's not bright that time. But anytime tí wọ́n bá ń ṣe tèyí tí ó bright, wọ́n è sọra lẹ̀. Ẹ mọ̀ rí, wọ́n mọ̀ fẹ́ mọ̀ kánjú, wọ́n mọ̀ fẹ́ kí wọ́n kan ọ̀kan lójú pé sharp, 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 sharp. Wọn ò kí ń fẹ́. Irú àwọn tó máa ń ṣe bẹ́ẹ̀, The best ìbálòpọ̀ fún wọn, òun ni ẹlẹ́yìn. Kàn turn ojú wọn ni. Kò turn ojú wọn, yes. Àwọn obìnrin tí o mọ̀ ní tó, àwọn ìyàwó ẹ̀ ni mò ń sọ. Mi ò wá mọ ìwọ tó ní obìnrin ta o, mi ò mọ tẹ̀sẹ̀ títí o. But èmi, what is I'm doing, I'm just teaching fún ìgbádùn lọ́kọláya. Yes, so tí wọ́n bá paná ni ọ̀pọ̀lọpọ̀ obìnrin mìíràn máa ń gbádùn, ni wọ́n máa ń sọra lẹ̀. Wọ́n máa ń sọra lẹ̀ tí wọ́n bá paná. Ẹ rí i pé àwọn obìnrin tí wọ́n gbádùn kíní yẹn, wọ́n ì fẹ́ kí wọ́n taná. A dẹ̀ tí wá sọ fún yín pé ẹ máa taná o, kí ẹ lè bá rí. Yes, tó bá fẹ́ ṣe obìnrin tó mọ̀ rí, èmi ò encourage ẹsẹ̀ títì o. Èmi dókítà ọkọ àti ìyàwó, just go and get yourself a wife. Bẹ́ẹ̀ tí èmi ò advice o, ìjọ́ tó bá bẹ́ ẹ lẹ́lẹ̀, ìjọ́ tó bá bá ẹ kalẹ̀, ìyàwó rẹ ò sí níbẹ̀, ó wà lóbòdó òyìnbó, ìyàwó rẹ wà ní Nàìjíríà. Ìjọ́ tó bá bá ẹ kalẹ̀, èmi ò advice ẹ o, kó má sọ wípé àjíà ni. Ṣó yé yín? Ẹ taná. Tó bá obìnrin yẹn bá ní kó paná, wọ́n kọ́kọ́ down. Taná ná, fi assess ara obìnrin yẹn. Fi check ara obìnrin yẹn. Check, check, check everywhere. Check, check, check gbogbo ẹ̀. Taná fẹ́ yá etí, gbogbo ẹ̀, ọrùn, abẹ́, fùrọ̀, itan, àlàfo ìdí, gbogbo ẹ̀, check everywhere. Check everywhere. Tó bá ti mọ̀ pé everywhere clean, tó clean, tó dẹ̀ rí pé irú obìnrin yìí ó máa ń shy, ẹhẹ́n, ẹ paná. Dán bòrò uban nan. Ẹ paná. Kó gbọ́, kó jẹ́ kó obìnrin yẹn relax. Kó mọ èèyàn tútù. Ah, hey, ọmọ. Yes, wọ́n send video kan sí mi lẹ́yìn tí Anna ti clean. Yes. Wọ́n send tóbìnrin kan sí mi. Oh, ọmọ, ó terrible. Ó terrible. Ẹ̀yin tèmi, ó terrible. Wàláhi tàláhi summa billahi lazi la ilaha illa huwa. Ó terrible ju tánà lọ. Ṣé ẹ rí èèyàn tí ó ya fọ́tò yẹn, ká sọ wípé boyfriend tó gbé sùn mọ́jú, òun ló lọ ya fídíò yẹn tó wá rí bẹ́ẹ̀, tó tan torchlight sí lẹ́yìn ìgbà tó ṣe ìbálòpọ̀ tán lálẹ́, tó wá taná sí láàárọ̀, tó wá rí nǹkan tó ń ti nǹkan bọ̀. Ah! Ó yẹ kó mọ gbára ẹ̀ létí ni pàpàpàpàpà. Kó wá so oko rẹ̀ lókùn. Kó wá lọ recess. Recess yẹn mean pé kó má bóbìnrin ṣe anything mọ́ for like 3, 4 years. Kò tiẹ̀ tí discover infections, kó kọ́kọ́ lọ submit ara ẹ̀ ní hospital náà pé òun ti kókó kúkó ná. Kó kọ́kọ́ lọ sọ bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, ó terrible. So gbogbo ẹ̀yin tẹ́ mọ́ kánjú, tẹ́ mọ́ sí nínú mọ́tò, tẹ́ mọ́ sí lẹ́yìn ògiri, tẹ́ mọ́ ṣe lálẹ́, tẹ́ kíákíá to the answer. Ó ṣe é ṣe irú nǹkan tẹ́ ń tí nǹkan bọ̀ nìyẹn. Ẹ dẹ̀ níyàwó ńlé, ẹ fẹ́ kó bọ́mọ lọ́mọ. Be wise. Ẹ má ṣe ìbálòpọ̀ kíákíá tó bá jẹ́ pé alẹ́ ni. Check everything. Check everything. Mo ní check everything. Tó bá wá desire talẹ́, mo sọ fún yín, tá a bá paná ló máa ń dùn. Àbẹ́ check everything. Yes, ẹ̀yin tèmi, mo ní experience kan. Yé, bí mo ṣe wà yìí. Kíní kan tí wọ́n ń pè ní cheese, bama, mi ò jẹ rí. Mi ò jẹ bama rí. Yes, mi ò jẹ rí. Yàtọ̀ sí pé bóyá, ah, mi ò jẹ rí. Mi ò dídì. Mo like, mo máa ń ṣe salad, mo máa ń ṣe salad, just normal. Àwọn greens yẹn, àwọn ewé yẹn, kí n kàn fi mix ẹ̀ mọ́ jollof rice, kí n fi mix ẹ̀ mọ́ white rice. Nǹkan tí mo ń ṣe nìyẹn. But that particular one tí wọ́n ń pè ní bama, ẹ̀yin tèmi, mi ò jẹ rí. Ah! Onítèmi kan dẹ̀ ti sọ fún mi. Ó ní arábìnrin kan pé tó bá ti lè jẹ kíní yẹn, ó máa ń trigger ẹ̀. Pé kíní yẹn máa ń release oríṣiríṣi, like enjoyment hormones. Like èmi ti gbàgbé ọ̀rọ̀ náà, mo bá jẹ, mo bá mú salad, ìmọ̀ èèyàn tó tì mí, mo bá ra bama, mo bá mix bama mọ́, mo bá jẹ. Mo ń jẹ kíní yẹn lọ́wọ́, mo ní, ah, kíní yìí fún mi ní feelings kan fa. Kíní yìí fún mi ní feelings kan. Ṣé ẹ rí, ó ń fún mi ní feelings ní bama. Ẹ dákun ẹ̀yin èèyàn, sí ọpọlọ mi ló ń rò ní àbí gbogbo irú nǹkan tí a ti kó jẹ ló tún wá mú balance. Kíní yẹn ṣiṣẹ́ 3 days. Bama àti vegetables láti lettuce, carrots, cucumber, onions àti just simple thing mo ṣe o. Ah! Mo ní yé, mi kò yẹ kí n máa jẹ kíní yìí o. Kíní yìí ò ṣe jẹ o. Torí anything tó bá ti jẹ, tó bá ti dùn mọ́ ẹ jù, like is a problem. Ah! Mi ò gbọdọ̀ máa jẹ kíní, kíní tí dùn mọ́ mi jù. Kíní tí dùn mọ́ mi jù. Kíní tí dùn mọ́ mi jù. Ẹ̀yin tèmi, alẹ́ rẹbẹjọ́ náà ó lágbára. Alẹ́ rẹbẹjọ́ yẹn ó lágbára. Ẹ̀yin tèmi, I don't know.
Àbí torí nǹkan míì tá a ti jẹ ni? Àbí bámà ṣó bẹ́ẹ̀ ló ṣe ń ṣẹ̀yìn náà? Bámà, bámà, bámà àtàwọn salad bámà, is it like that to you too? Alẹ́ rẹ̀bẹ̀ tí mo gbé wá fún yín lénìí nìyẹn. Check everything, check everything. Talẹ́ máa ń dùn, talẹ́ máa ń dùn. Ká paná, wàláì, ó máa ń dùn. A máa ń sọ̀rọ̀ alẹ́, wàláì tẹ̀láì, a máa ń sọ̀rọ̀ alẹ́, a máa ń ṣe ringing tone tó dáa. Yes, àmọ́ o ò róbìnrin yẹn rí, check everything. Ọlọ́run ò ní jẹ́ kó wọ̀wọ̀ kú wọ̀ o. Tó bá sì ti wọ̀wọ̀ kú wọ̀, understand, o lè pe Hajia Upon by Two. Mo fẹ́ kẹ́ ẹ wo past videos mi, kẹ́ ẹ mọ̀ nǹkan tí mo máa ń sọ, kẹ́ ẹ mọ̀ nǹkan tí ẹ lè pè mí fún. Yes, as ọkùnrin, ó yẹ kó mọ ní morning glory steady steady. Morning glory ò gbọdọ̀ pa. Òun ló ń fún obìnrin ní joy tó bá jí láàárọ̀, tíyàwó rẹ̀ jí láàárọ̀ tó rí morning glory ẹ̀ báyìí. Morning glory yẹn kó tó kó kí nǹkan ọmọkùnrin náà láàárọ̀, òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó máa ń jẹ́ kí inú obìnrin dùn, ó máa ń jẹ́ kí obìnrin wà fulfilled, ó máa ń jẹ́ kí obìnrin yẹn wo rẹ̀ bí obìnrin. It has nothing to do about the woman, but ó máa ń jẹ́ kí inú obìnrin dùn pé yes, ọkọ mi pé. Ó dẹ̀ máa ń jẹ́ kí àwọn obìnrin tí wọn kì í listen sí irú lecture báyìí, ó yẹ kí wọ́n máa ń feel bí ẹni pé àbáwọn làwọn trigger irú ọkùnrin bẹ́ẹ̀ ni. Yes, wọ́n ti lost ẹ̀ pé Hajia Upon by Two. Ọ̀rọ̀ mi ò jù jọ́. Tí mo bá ní pé Hajia Upon by Two, kì í ṣe pé bóyá ẹjọ́ la fẹ́ rò, ó fẹ́ ra apps ni. Tó o bá ti ready, mọ́ pè mí. Ábà ti kúrò bẹ́ẹ̀ ṣe ń pè é. Ábà ti kúrò bí bẹ́ẹ̀ ṣe ń pè é. Of course, I am here to teach and to sell my products. That is it. Owó dẹ̀ ni. Bye for now.